Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti yà wọ́n, please, we need them alone. Wọ́n ti yà, we need them alone. Wọ́n ti yà, wọ́n ti yà, we need them alone. We need them alone.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí wọ́n ní ṣọ́ọ̀tù wa.
Mr. Johnson, how do you feel today, sir?
Ẹ jẹ́ ká ta mic. Ẹ jẹ́ ká ta mic.
Portable, Portable, your mic.
Mic, mic.
I love you too, sir. Ẹ ṣé gan, kú jókòó. Thank you so much. Ẹ ṣé gan.
Ẹ padà, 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 ẹ padà. Ẹ reverse, ẹ reverse, bọ̀bọ̀, ẹ reverse.
Wọ́n rí ya, èmi mú ya. Ó wà pẹ̀lú. Ṣé ká yà papọ̀? Kọ́ má bàa ti yín lé. Ẹ mọ service station.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
Ó ti ní mi lára.
Ó ti ní mi lára. Ó yá, yà wà lẹ́yìn náà.
Ta ló lọ́wọ́ yìí?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.